Ṣé ó wá dá yín lójú pé ilẹ̀ Haúsá yẹn, àwọn ò kì í dáko ńbẹ̀, tí àwọn màlúù ò fi ń jẹ nǹkan oko wọn, tó fi jẹ́ pé nǹkan oko wa nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Ìgbò ní Fúlàní wa ń da ẹran jẹ, tó wá ń jẹ nǹkan oko wa? Èrò ọkàn wọn sí wa kúrú o. Èrò ọkàn wọn sí wa kúrú wípé tó bá ti jẹ́ pé tá a bá ti di pa lóúnjẹ tá a lè jẹ, ìwọ̀nba táwọn bá fi ránṣẹ́ sí wa, wọ́n á lè fi májèlé sí. Tó bá fi májèlé sí, ìwọ̀nba táwa kú tá a kù á ṣe kó lẹ́rú fún wọn. Òun lè èrò ọkàn wọn sí wa. Ṣùgbọ́n àwọn náà dẹ̀ ti mọ̀, a ti bi Ifá, a ti bi ilẹ̀, wọ́n ti sọ pé nǹkan tó ń fẹ́ lọ́dọ̀ ọlọ́rọ̀ wa nìyẹn. Lórí Oòduà Nation, àwa ọmọ Èkìtì àdúró, àpadà sẹ́yìn rárá rárá. Gbogbo àwọn other state tán sọ pé bẹ́ẹ̀ Èkìtì ò tẹ̀lé wọn, Èkìtì ò tẹ̀lé wọn, àwa tẹ̀lé yín pátápátá. Kò sóhunkóhun kankan tẹ̀ ń ṣe tá ò ṣe o. Ṣùgbọ́n àwa wá ń fi ọgbọ́n jà. A wà nílé, à ń wá Ifá, à ń wá oògùn tó jẹ́ pé ó lè rin ìrìn àjò yìí. Gẹ́gẹ́ bí Chief Sunday Igboho Adéyẹmọ ṣe sọ, ó ní ká padà sílé, ká lọ wá oògùn ní àwárí. Àwọn Èkìtì dẹ̀ ń wá oògùn, ewé àti egbò wà ní ọ̀dọ̀ wa láti yẹ̀ tá à ní rà rárá rárá. Torí ti di eléyìí, jagunjagun ni wá ní ìlú Èkìtì. A dẹ̀ ti múra sílẹ̀. Tó Oòduà Nation, Yorùbá Nation bá ti dúró, àwa náà dúró. Àwa ò sá rárá rárá, a ò dẹ̀ yẹ̀. Orúkọ tèmi, mo tún sọ, mò ń sọ, mò ń tún sọ, Olóyè Jacob Òrìṣàmìkà. Mi ò sá, mi ò yẹ̀. Kò sóhun kankan tí Fúlàní kankan lè fi èmi ṣe. Tó bá pàdé mi lọ́nà, tó bá ní báyìí ló ṣe rí, wọ́n á jẹ ilẹ̀ ni, torí pé ẹran ilẹ̀ ni wọ́n, wọ́n máa jẹ ilẹ̀. Torí ìdí eléyìí, àwa ò sá, àwa ò yẹ o. Gbogbo kóhun tó bá wù kẹ́nìkẹ́ni máa rò, àwa Èkìtì a dúró sí orí ọwọ́ wa, torí pé a ní Ifá lọ́wọ́. Bá ṣe ní Ifá lọ́wọ́, bẹ́ẹ̀ la ní oògùn lọ́wọ́, a ní ewé àti egbò lọ́wọ́, a dẹ̀ ní àwọn onílẹ̀ tá a máa pè. Ẹ lọ wò ó lọ́jọ́ kìíní àná ní orí òkè, òkè tó wó so Ẹ̀rìjìyàn pẹ̀lú Ìpotì papọ̀. Ìgbà tí àwọn màálù wọn kẹran jà níbẹ̀, ìjẹ́ rí pé 15 màálù, 15 ló kú ní ẹ̀kan oṣù, torí pé a pe àwọn onílẹ̀ sí wọn ni a béèrè fún agbára àwọn onílẹ̀ àwọn bàbá wa yàtijọ́, ó dẹ̀ rí bẹ́ẹ̀ fún wọn. Torí ti ìdí eléyìí, ẹ lọ fi ọkàn balẹ̀ pátá ní ìlú Èkìtì. A dúró gẹ́gẹ́ bí ọmọ ogun. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ má ṣojo, ẹ má kàn dẹ́rù bà yín pé wọ́n kó bọ́ǹbù bọ̀, wọ́n kó bọ̀n dání. Wọ́n lóòótọ́ wọ́n approve ìbọn fún wọn tí wọ́n nílẹ̀ Haúsá, àtìyàwó wọn, àtọmọ wọn, àtàwọn fúnra wọn náà approve ìbọn fún AK-47, ṣùgbọ́n wọ́n approve ẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ewé àtegbò tá a gbé lọ́wọ́ ó tó wa jagun wa. Torí ti di eléyìí, kẹ́nikẹ́ni má ṣojo, kó má dẹ̀ mí kàn. Kò sóhunkóhun, ikú kan nípa àgbàlagbà kó má bá koríko orí ẹ̀ nílẹ̀. A dúró déédéé gẹ́gẹ́ bí ọmọ ogun ilẹ̀ Yorùbá. Kò sóhunkóhun tó lè ṣẹlẹ̀, kẹ́ fi ọkàn balẹ̀. Ìkankan ò ní yá ẹnìkankan lára o. Ẹ lọ fọkàn balẹ̀ lórí ẹ̀. Ìkankan ò ní yá ẹnìkankan lára. À lọ pàdé wọn nínú gbóbi tó bá wà ní. Wọ́n já àwọn ọba wa gbé, wọ́n já àwọn ìyá wa gbé, wọ́n bá àwọn ọmọ obìnrin wa sùn. Ẹ dẹ̀ ní pé ká má jà, á ṣe níjà. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ṣe nílẹ̀ Haúsá ni? Ṣé bẹ́ẹ̀ náà ṣe ṣe nílẹ̀ ìsọ̀dọ̀ tiwọn? So ẹ fọkàn balẹ̀ o, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Mi ò kàwé, ṣùgbọ́n mo ka Ògìgùn dáadáa. Ògìgùn yé mi dáadáa. Torí ti di eléyìí, ẹ lọ fọkàn balẹ̀. Lágbára Elédùmarè, a máa da àjàṣẹ́gun, a dẹ̀ máa gba Yorùbá Nation, ó máa dúró. Ẹ lọ fọkàn balẹ̀ lórí ẹ̀. Á dùn, àdá o, ọkàn ògbó á balẹ̀. Ó dìgbà kan ná.